Ó lùdí o, màá sọ dẹ́ lọ́ra rẹ̀. Èrèdí àgbélébú. Kí o túmọ̀ rẹ̀? Wọ́n bá sọ nípa àgbélébú, ẹ sọ ní kọ̀ọ̀kan rẹ̀ á lọ sípa ikú Jésù lórí igi àgbélébú. Ṣùgbọ́n ẹ̀sìn Jésù ká kọ́kọ́ lọ sórí àgbélébú. Lùgbà ẹtẹ rẹ̀ láyé ògbà kó gbé, ọ̀nà kó burú jù láti pa ọ̀nìkan rí bí ẹlẹ́ṣẹ̀, bí ọ̀tá ìlú. Ọ̀nà kó burú jù kan bí pa ọ̀nìyàn lùgbà ayé tẹrẹ̀ òun ni. Ṣùgbọ́n ikú kì Jésù rí ya kú lórí igi àgbélébú ni. Ó yọ sọ àgbélébú da nǹkan gbajúgbajà kó jẹ́ pé látòrandóran títí ká yá mọ́ àsopin. Ẹ̀sùn gbà kan ya sọ nípa àgbélébú. Wọ́n bá dẹ̀ sọ nípa àgbélébú ni, ó tọ́ka sí ikú oró kì Jésù mọ̀ọ́mọ̀ yọ̀ǹda ara rẹ̀ láti kú torí ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ ọmọ ẹ̀dá. Èrèdí àgbélébú ni gan-an mo fẹ́ ṣàlàyé sí ọ lónìí nínú Galatia orí 1 ẹsẹ̀ 4. Iye ọ̀nì kò múra rẹ̀ kó á, torí ẹ̀ṣẹ̀ ra, ó múra rẹ̀ sílẹ̀ torí ẹ̀ṣẹ̀ ra. Kẹ́ bá yọ̀ gbà á kúrò lọ́wọ́ ayé búburú àsìkò káyà. Torí pé arínúróde àti olùmọ̀ràn ọkàn ni Jésù rà. Ó ti rí ọjọ́ iwájú, ó ti mọ kọ́ tẹ́ lọ. Gẹ́gẹ́ bí òfin àbá rẹ̀, ọjà kò múra rẹ̀, ó mú ko ìhà ẹlẹ́ṣẹ̀. Òun ni Bíbélì wí wí Ọlọ́run fẹ́ ráyé tó bẹ́ẹ̀ gẹ́ o. Ya kò mọ ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo, ó mú kó á. Ọ̀nì kọ́ni kò bá ti gbà pé a ṣègbé o, ṣùgbọ́n wí a ní ìyè àìnípẹ̀kun. Òun ni Jésù ṣe o, kó lọ sórí igi àgbélébùú, kó bá débẹ̀ léyìí ni. Níjọ́ kan kan ni, ìran kan, ìran olè bí jìnnà sẹ́gbẹ́ rẹ̀, kankan mú dójú tì, èṣù kan wá kó sọnù, kó jẹ́ pé ọ Jésù náà ti rí. Èṣù burúkú kan kò ṣe. Ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ mú kú àgbélébú ni. Wọ́n rò pé òun náà mú yẹ̀yẹ́ rẹ̀. Kò lè dá òun ṣe lógo lónìí. Torí bá gan nínú Fílípì orí 2 ẹsẹ̀ 7 àti ẹsẹ̀ 9, Ọlọ́run rí i pé torí pé ó rẹra rẹ̀ sílẹ̀ torí ikú lórí igi àgbélébú ni. Pé torí bá pé Ọlọ́run jà kó gbéga gidigidi, ọjà kó mọ́ orúkọ kó ju kété orúkọ, ọjà kó mú kó. Ṣé wọ́n mọ̀ wíwọ́n kèráyé ń ṣe lónìí láti mú dójú ti ìran ọmọ Ọlọ́run, òun náà lọ́lọ́run nílò láti mú gbé ògo rẹ̀ ga nínú ayé rẹ̀. Mú òun kàn ń ṣe é sí ọ o, mú gbẹ́kẹ̀lé rẹ̀, gbàgbọ́ rẹ̀ mú sínú Kristi Jésù. Kí èrèdí àgbélébú, kí èrèdí ikú kó tini lójú kí Jésù kú lórí igi àgbélébú. Ẹ̀rá kẹ́ ń ya àwòrán Jésù lórí igi àgbélébú. Àjákun ya, àmì ìṣó sọ́ rẹ̀, àmì ìṣó sọ́ rẹ̀, àmì ìṣó sọ́sẹ̀ rẹ̀. À ya àwòrán ni, à ń róṣọ ọmọlúdí. Ṣé wọ́n ráṣọ kan rómọlúdí ni? Ìtàn òjọ ọmọ àwí èsì lébẹ̀ ló bẹ̀rẹ̀. Ìrákọ̀ ẹ̀yà àwòrán ni. Kẹ́ máa fa òde bàjẹ́, òun la mú àwòrán náà, ajá kó má ṣọ bó. Ìrákọ̀ yóò kan ni, yóò kàn ṣó mọ́ ọ ni, kàn ṣó mọ́ ọ̀sẹ̀ ọ ni, má dé ègún sórí ọ̀nìyàn kan òun. Kẹ́ẹ̀kan pẹ̀lú pé wọ́n máa ṣọ bo ìbàntẹ́ bo òde ọ ni. Èsì lébẹ̀. Kọ̀ bá mọ mẹ́rùn báyìí ni, kọ̀ bá yọ̀ mọ orúkú ẹ̀sín. Orúkú ẹ̀sín kì í Jésù kó mọ̀ọ́mọ̀ kó ya kú torí tẹ̀rẹ̀. Gbẹ lọ́ ti mu sìgá ká, wẹ́ mẹ́mu, wẹ́ mutí, wẹ́ kété ògùn olóró ayé yẹn ló po ipò kan dà ẹ́ jẹ, wẹ́ ṣàgbèrè, ọbùnrin bí omi, lọ ti mú ọ́. Ọkọ ọlọ́kọ kó ti wélé ẹ kálẹ̀ yìí ni. Ọ̀nìyàn dè kúkú orókò ọ́, ọ́n tú sí òrì o. Ẹ ṣe ara rẹ̀ nù, kété ara rẹ̀ pátá náà tú sí òrì o. Ó kú kú orí igi àgbélébú torí kẹ́ ẹ̀, Èrèdí àgbélébùú àkọ́kọ́ níbẹ̀ ni pé láti rà á padà, àtiwọ́ gan, láti rà á padà àtèmi àtiwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ra. Títù orí 2 ẹsẹ̀ 14. Kó ṣe kú lèyí ni o. Èrèdí àgbélébùú lèyí ni o. Mọ́ jòkó sínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Òní gan ló yẹ kó gbéra, kó mọ̀ọ́mọ̀ fínúfíndọ̀, kó ronú rẹ̀, kó pa ìwà rẹ̀ dà, kó mú ìgbàgbọ́ rẹ̀ sínú ikú nínú Jésù Kristi. Kí èrèdí àgbélébùú? Òun ni láti daríra ẹ̀yà ọ̀nìyàn kó ti ṣìnà, láti tọ́kara lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 18, ó wí bá o, láti yọ̀ tọ́, láti yọ̀ darí ọmọ ọ̀nìyàn kó sọnù, láti yọ̀ dá a padà súlé, láti yọ̀ so á papọ̀ pẹ̀lú Ọlọ́run. Kí èrèdí àgbélébùú? Èrèdí àgbélébùú láti yóò fún wa ní òsọdọmọ. Àyẹ lọ́nìí kàn pè lọ́mọ Ọlọ́run mọ́. Lọ́ọ̀tọ́ òun lẹ́lẹ́dàá kétí ọ̀nìyàn, ṣùgbọ́n èyí ti da olùgbàlà kétí ọ̀nìyàn torí pé àyàfi rá kàgbélébùú bá yọ̀ tọ́ka ran sọ́dọ̀ Ọlọ́run. Lẹ́rìí àkó olùpò pé ọkàn jẹ́ òṣẹ̀dá Ọlọ́run kan lásán, ṣùgbọ́n wọ́n ti yá de ọmọ rẹ̀. Gálátíà orí 4 ẹsẹ̀ 5. Kí èrèdí àgbélébùú? Èrèdí àgbélébùú náà láti gbà á kò lọ́ọ́ ayé búburú ìkòkà ẹ̀ á wéèrè ayé burú ni. Wéè rí i pé kàn ti paná ọ̀kan lọ́mú rí irú. Ayé yìí ò lu sí mi. Wà á kà gbọ́, ìgbà mìíràn máa gbọ́ ìròyìn wé wọ́n pa 20 ọ̀nìyàn níbi bá bá, màá dẹ̀ àwọn pé ọ̀nìyàn bíi tèmi náà lè yí ni. Ayé tí wọ́n dẹ̀ ti á sópin bá a ní ṣá. Ayé búburú là ẹ̀ á o. Ayé búburú là ẹ̀ á. Oríṣiríṣi ìyàn èrò burúkú kan rèé ṣẹlẹ̀. Kọ́ ọkùnrin kẹ́ wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀dọ́bìnrin. Kọ́ ọkùnrin kí a ṣùgbéyàwó pẹ̀lú ọkùnrin. Ohun burúkú ṣe ẹnu ayé. Kán a jagun. Ogun kan jẹ́ pé ilẹ̀ mi ọmọnìyàn lè lọ èsì ṣá, kán mẹ́mí ọni, kán máa ṣòfò. Ṣé ayé àyẹ̀lẹ̀, ayé burúkú lè yí. Torí náà, èrèdí àgbélébùú ni pé láti yọ̀ gbà á kò nínú ayé búburú èkó káyà. Kí èrèdí àgbélébùú? Èrèdí náà láti mú ọ̀nà òye, ọ̀nà tuntun, ọ̀nà òye láti mú ẹrá kó ti ṣìnà. Wọ́n ti rámù nínú ẹ̀ṣẹ̀ ẹran kan mọ̀nà. Olòmíràn á fẹ́ bọ́ lẹ́ẹ̀ṣẹ̀, àṣewá àṣẹ̀bọ̀, wòlíì lámú mọ́lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì ká ṣe burúkú sí i. Ìgbà mìíràn gan, ọyọ̀ ṣàlùfáà láṣẹ gbájú ẹ̀ kó ká gbé orúkọ ní, ká sọ́ de ọ̀nì, kò jẹ́ pé ipò rẹ̀ á dẹ̀ yá burú ju tupò kẹ́ẹ̀yà kétí ìwé òwà Ọlọ́run lọ. Ṣùgbọ́n àgbélébùú, òun yá mú ọ̀nà tuntun, ọ̀nà òye, ọmọ ẹ̀yà ọmọ ọ̀nìyàn. Ọdún bá ti yọ̀ tẹ́ ọ gba ọ̀nà àgbélébùú ni, ayé ọ̀nà tuntun, ọ̀nà tóóró, ọ̀nà òye, á dẹ̀ ní àlàáfíà Ọlọ́run, á dẹ̀ nínú ọkàn torí pé Jésù Kristi torí bá lè ṣe kú, torí bá lè ṣe lọ sí orí igi àgbélébùú. Kí èrèdí àgbélébùú? Àgbélébùú ni lá ṣí ọ̀nà sílẹ̀. Nígbà ká bá ti di ti ọmọ tọlọ́run, ẹ̀mí Ọlọ́run fúnra rẹ̀ kọ́ Ọlọ́run ti ṣèlérí, gbẹ̀lẹ́ ìṣe ajẹ́ tí a. Ẹ̀mí Ọlọ́run yóò bọ́ sórí ẹlẹ́ṣẹ̀. Ọ̀nì kẹ́ mẹ́mu. Ṣé ọ̀nì kẹ́ ṣìṣekúṣe ká? Ṣé kó bá gba ẹ̀mí Ọlọ́run náà gẹ́gẹ́ bí ọmọrin? Èmi ṣe ní ṣìṣekúṣe ní ìyẹ̀pọ̀ ẹ̀yà sí yaka. Ṣùgbọ́n àgbélébùú ni òun lá mú ẹ̀ṣẹ̀ ra kó. Nípasẹ̀ rẹ̀, òyà kan jẹ́ lórí igi àgbélébùú ni là mú sọ á di mímọ́, ká dọ́ni titun, ẹ̀dá titun, àtijọ́ ti kọjá lọ. Gbogbo ẹ̀ láàyè ìṣe á ṣí sílẹ̀ fún ẹ̀mí mímọ́ Ọlọ́run láti ayé ọ̀nà àyèrà. Àgbélébùú, òun ní ṣí ọ̀nà kété ọrọ̀, ọrọ̀ kẹ nínú ògo nínú Kristi Jésù. Òun ní ṣílẹ̀kùn rẹ̀ kó ọmọ ẹ̀dá. Àgbélébùú ní ṣílẹ̀kùn ìjọba ọ̀run sílẹ̀ kó a. Àgbélébùú, ó ṣe àṣeparí lórí igi àgbélébùú kí Jésù ti ṣe. Èṣù kẹ̀kẹ́ ká ọ lọ́kọ̀ lóní o láti ronú padà rẹ̀ kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kẹ́ ẹ dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́, kó kọ orúkọ ẹ sínú ìwé ìyè, gbogbo ẹlùkú rẹ̀ àti ìjìyà rẹ̀ àti ìrora rẹ̀ lórí igi àgbélébùú, gbogbo ẹ̀ lé á jẹ́ sí asán lórí ayé rẹ̀. Òjó lórúkọ mi, Ọmọ àbálábí tán, ọ̀nì kan gbàlà káríbi dé sílé ìjọba Ọlọ́run.